Kò sẹ́ni tọ́lọ́run ò lè lò. Bàbá Ìjẹ̀ṣà ṣeṣẹ́ ìyanu lẹ́wọ̀n. Títí dàsìkò yìí làwọn ẹlẹ́wọ̀n àtàwọn olùṣọ́ wọn sì ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ìyanu kan tó tọwọ́ gbajúgbajà adẹ́rìn-pọ̀ṣónú onítìátà ilé wa James Ọlánrewájú táwọn èèyàn mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà ṣẹlẹ̀ láhàámọ́ ọgbà ẹ̀wọ̀n Kirikiri tó wà lẹ́kọ̀ọ́. Ọwọ́ lásán lọkùnrin náà fi pa ejò níbi táwọn géńdé àtàwọn ẹlẹ́wọ̀n ti ń sá kíjokíjo kiri. Ọ̀kan nínú àwọn òjíṣẹ́ Olúwa tó máa ń lọ ṣèwàásù fáwọn ẹlẹ́wọ̀n lóòrèkóòrè níbẹ̀ ló sọ nípa ìṣẹ̀lẹ̀ náà fàlàròyé. Ó ní bí Bàbá Ìjẹ̀ṣà ṣe fẹ́ lọ gba ìtọ́jú nílé ìwòsàn táwọn ẹlẹ́wọ̀n ń lò láàrin ọ̀sẹ̀ tó kọjá yìí, bẹ́ẹ̀ ló kọsẹ̀ bá àwọn èèyàn tí wọ́n ń sá àsálà fẹ́mi wọn. Wọ́n ní ejò ńlá kan ni wọ́n rí nítòsí ọ́fíìsì ọ̀gá àgbà àwọn ẹ̀ṣọ́ inú ọgbà náà tí wọ́n ń pè ní chief warden lédè eléèbó. Ejò náà ti sá sábẹ́ jẹnẹrétọ̀ kan. Àwọn kan lára wọn yọ igi, irin àti òkúta láti fi pa ejò ọ̀hún, ṣùgbọ́n àkótagìrì ní tejò, pẹ̀lú ìbẹ̀rù ní kálukú wọn ń tàdí mẹ́yìn. Wọ́n ní bí Bàbá Ìjẹ̀ṣà ṣe débẹ̀ ló lọ tààrà sídìí jẹnẹrétọ̀ náà. Ó tì í ṣubú sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ̀ẹ̀kan náà ló di ejò náà mú, ó fì í làkàlàkà ló bá là á mọ́lẹ̀ pọ̀. Bẹ́ẹ̀ lejò ọ̀hún ń jàràpà nílẹ̀, ó ti kú. Wọ́n ní ṣe láriwo ta gèè tí ẹnu yà wọ́n sí ìgboyà àti ìjáfáfá ọkùnrin yìí. Bẹ́ẹ̀ làwọn èèyàn ń ṣèròyìn ìṣẹ̀lẹ̀ ọ̀hún fún ara wọn. Tẹ́ ò bá gbàgbé, Bàbá Ìjẹ̀ṣà dèrò ẹ̀wọ̀n lọ́jọ́ 14 oṣù keje ọdún yìí látàrí bílé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Èkó kan ṣe dá a lẹ́bi ẹ̀sùn fífi ìbálòpọ̀ lọ ọmọdé àtàwọn ẹ̀sùn míì tó tàn mọ́ ọn, tí wọ́n sì sọ ọ́ sẹ́wọ̀n ọdún 16. Bó tilẹ̀ jẹ́ pé ọkùnrin náà ti pẹjọ́ kòtẹ́milọ́rùn, ó sì ti béèrè fún bẹ́ẹ̀lì lẹ́wọ̀n, kí ìgbẹ́jọ́ bẹ̀rẹ̀ ló ń retí. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.